Mo kì í káàbọ̀ sí ajá balẹ̀ ìròyìn amúlùdùn 10 láti orí ayélujára. Ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, sinimá Shantytown, X-Men àti Underbelly ó ní wọ́n ti gba ìgbélé orí òṣùwọ̀n tó pọ̀ jù nínú àwọn èèyàn tó ń ti iṣẹ́ tó perégedé jùlọ fún àmì ẹ̀yẹ Best of Nollywood Award. Àwọn elétò àmì ẹ̀yẹ Born Award yìí ni wọ́n ti taari àwọn orúkọ èyí tí wọ́n yàn pé wọ́n lẹ́tọ̀ọ́ sí àmì ẹ̀yẹ náà jáde nínú àwọn sinimá mẹ́ta náà, X-Men, Shantytown àti Underbelly, tó sì jẹ́ wípé àwọn sinimá yìí ni wọ́n kó iye tó pọ̀ jùlọ nínú àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí sinimá àti àwọn iṣẹ́ ọlọ́kanòjọ̀kan tó perégedé jùlọ. Olùdásílẹ̀ ètò àmì ẹ̀yẹ ọ̀hún, Ọ̀gbẹ́ni Ṣeun Olókètúyì, ó ní àwọn ènìyàn ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n àtinúdá tó dáyàtọ̀, tí wọ́n sì ń retí àwọn ọ̀nà àrà tí ètò náà yóò gbà jáde ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2023. Ìtọ́wò ládùn ọbẹ̀, ẹ jẹ́ kí a wo díẹ̀ nínú ọ̀kan nínú àwọn sinimá èyí tí wọ́n sọ wípé ó perégedé jùlọ.
Were stealing from the warehouse.
What were they stealing?
He didn't see it. But it must be something of value.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà adẹ́rìnpòṣónú àti ọlọ́gbọ́n àtinúdá ni ìyẹn Carter Efe, òun ló ti fi òpin sí ìtakọ̀ngbọ̀n Oyinmọ Challenge èyí tí ó ń ṣe lórí ìtàkùn ayélujára. Carter Efe òun ló ti wá sórí ìtàkùn ayélujára tó sì ṣèlérí láti máa fún àwọn ènìyàn ní $1,000 wípé ẹni tí ó bá lè ṣe dáradára jù, ṣùgbọ́n ó sọ wípé òun ti fagilé ìtakọ̀ngbọ̀n náà nítorí wípé ọ̀nà tí àwọn ènìyàn ń gbà ṣe ìtakọ̀ngbọ̀n yìí ó jẹ́ èyí tí kò dára rárá, tó sì ṣe ìpalára fún ẹ̀mí àti àgọ́ ara wọn. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Oyinmo, oyinmo, ìmìlà, bàbá mo rọ́wọ́ rẹ o lórí ayé mi o, oníṣẹ́ ọwọ́ rẹ o lórí ayé mi o, èmi àti mọ́ ń tẹ́ o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, kì í ṣe tuntun mọ́ bí gbajúgbajà olórin ẹ̀mí Ọlá Best máa ń gbóṣùbà ìmọ̀rírì fún ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Yínká Aláṣeyọrí gẹ́gẹ́ bí onínú ire, ṣùgbọ́n tí ọ̀tẹ̀ yìí tún kọ yọyọ lásìkò tó ṣe alábàápàdé rẹ̀ níbi ètò kan. Ó dìmọ́ Aláṣeyọrí lẹ́yìn ìkíni tán ló wá sórí ìtàkùn ayélujára tó sì fi fọ́nrán fídíò ṣàlàyé ọ̀rọ̀ níbi tí ó ti kọ ọ̀rọ̀ ọlọ́kan-ò-jọ̀kan láti ṣàlàyé irú ènìyàn rere tí Adéyínká Aláṣeyọrí jẹ́. Ó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí kì í fojú rénà ẹni, kì í ṣe ẹni tí ó ń gbéraga, bẹ́ẹ̀ ni kì í ṣe àṣejù rárá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlá Best ló kọ èyí sábẹ́ fọ́nrán fídíò tó ṣe pẹ̀lú Adéyínká Aláṣeyọrí. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Ọlá òkè ló pé ajá májẹ̀bi ní sọ̀rọ̀ sókè. Ajá májẹ̀bi ní. Òdá ní kọjá tọwọ́ kan kò bàrà lé lójú olùgbèjà.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà akọrin ẹ̀mí Akínọlá Michael, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn túmọ̀ sí Aláyọ̀ Melody Singer, ní òye ti hàn gbangba wípé àjọṣepọ̀ tó gúnmọ́ ń bẹ láàrin òun àti gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Pasuma, látàrí bí àwọn méjèèjì ti jọ ń ṣe pọ̀, pàápàá jùlọ látìgbà tí wọ́n ti jọ kọ orin kan pọ̀ tí wọ́n pè ní Ìgbìyànjú Ẹ̀dá. Aláyọ̀ Melody Singer ló tún fi ìtàkùn ayélujára rẹ̀ ṣàlàyé lásìkò tó ń kọrin tí Pasuma sì dìde láti wá fi owó tuntun yẹ ẹ sí. Ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti ń kọ orin ọ̀hún èyí tí àwọn méjèèjì jíjọ ṣe papọ̀. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Táwọn náà sọ wípé ìgbìyànjú ẹ̀dá o ló máa sábà bí ire lórí ọ̀tọ̀ láyọ̀ mọ́ ọ̀tọ̀ jáde kádàrá o, àmọ́ ìgbìyànjú ẹni lóògùn ní ìdókòwò ọ̀la.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, òṣèré Adékọ́lá Tìjání àti Ọláìyá Igwe ni wọ́n ti ń ṣe ìrántí Murphy Àfọlábí, tí wọ́n sì ń gbàdúrà fún wípé kí Olódùmarè kó dẹ̀lẹ̀ fún kó sì tọ́jú àwọn ọmọ rẹ̀. Wọ́n ṣe eléyìí bí wọ́n ti sọ lórí ìtàkùn ayélujára náà wípé ó pé oṣù 6 gẹ́rẹ́gẹ́ lánàá òde yìí tí arákùnrin ọ̀hún jáde láyé. Wọ́n sọ eléyìí lórí ìtàkùn ayélujára tí wọ́n sì sọ iṣẹ́ pàtàkì èyí tí Murphy Àfọlábí ṣe kó tó di wípé ó wọ káàlẹ̀ lọ. Wọn kò ṣàìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ń ṣe àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ tó péye fún wọn, pàápàá àwọn ìdílé tí Murphy Àfọlábí fi sílẹ̀. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ Ọláìyá Igwe.
À ń fi àsìkò kí gbogbo ẹni tí ó bá ẹgbẹ́ òṣèré kẹ́dùn, àwọn tó bá ẹbí Murphy Àfọlábí kẹ́dùn, àwọn tó bá CGI kẹ́dùn. Ọlọ́run bá aláàánú jùlọ jẹ́ kí àríkú òjijì mọ́.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń kí tí wọ́n sì ń kan sára sí gbajúgbajà òṣèré ní Ibrahim Chatta bí wọ́n ti ń kíkú iṣẹ́ àti ìnáwó eléyìí tó ń lọ lọ́wọ́ ní abúlé sinimá rẹ̀ tí ó pè ní Africhatta Film Village. Ó fi fídíò ṣe àlàyé ọ̀rọ̀ bí iṣẹ́ ti ń lọ láì dúró. Ó ṣe fídíò náà tó sì ń béèrè lọ́wọ́ àwọn ènìyàn wípé ǹjẹ́ ti rí ohun tó rẹwà lónìí yìí, wípé kí àwọn ènìyàn wo agbègbè ibi tí ilẹ̀ náà wà àti bí ohun gbogbo ti ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ wò díẹ̀ nínú ẹ̀.
Beautiful landscape.
This is Africhata Film Village and Resort. So we're constructing, we're building, we're designing, redesigning.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà òṣèré ni Kẹ́hìndé Adams, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Lẹ́gẹ́ Miami, òun ni ó ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti pe gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn tí wọn kò níṣẹ́, bí ó ti ń sọ fún wọn wípé àsìkò ti tó láti ranra wa lọ́wọ́. Nítorí náà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo àwọn iléeṣẹ́ tí ó wù wọ́n kí ó gbà wọ́n síṣẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, nítorí wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣojú iléeṣẹ́, pàápàá àwọn tí wọ́n máa ń bá ní wáṣẹ́, wọ́n ti sọ di owó léè tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lára. Nínú èlé tó ti sọ wípé gbogbo àwọn ọ̀dọ́ tó bá nílò iṣẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa so àwọn iléeṣẹ́ eléyìí tí wọ́n bá mọ orúkọ rẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní so mọ́ ọ̀rọ̀ tí wọ́n bá ń kọ sábẹ́ fọ́nrán fídíò náà. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
We need to help ourselves. Some other agency out there, I don't spoil their job, but I wanted to know that as an influencer, I'm here to support all the graduates that are looking for job. Please, if you know that you are looking for job, be tagging different different company, limited entrepreneur.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀pọ̀ àwọn ìlú mọ̀ọ́ká ni wọ́n ti ń sọ ìhà tí wọ́n kọ sí ìtàkùn ayélujára Facebook bí Wùnmí Toríọlá fi ìkọminú ńlá hàn, pàápàá bí àwọn ènìyàn ti máa ń ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ èyí tí àwọn kò sọ tó ń ti àwòrán àwọn ọlọ́kan-ò-jọ̀kan bí ó ti fi sórí ìtàkùn ayélujára, tó sọ wípé ká má parọ́, ayé mìíràn gédégbé ó ní ìtàkùn ayélujára Facebook. Bí ó ti kọ èyí tán, ó ní gbajúgbajà Mercy Johnson wá dá lóhùn tó sì sọ fún wípé wò ó, òun ò tí ì rí ìtàkùn ayélujára tí wọ́n ti máa ń gba irọ́ gbọ́ bí ìtàkùn ayélujára Facebook. Kò tán síbẹ̀, Kẹ́mi Àfọlábí pẹ̀lú sọ́tì ẹ̀ wípé ìtàkùn ayélujára Facebook àti YouTube, òun kò mọ èyí tí nǹkan ń dà láàmú jù nínú méjèèjì. Nígbà tí Dámilọ́lá Òní sọ tiẹ̀ wípé òun yóò tó pa ìtàkùn ayélujára Facebook òun rẹ́ kúrò nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun. Bí ó ti sọ èyí tán, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ọlọ́kan-ò-jọ̀kan àti àwọn ìlú mọ̀ọ́ká bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà tiwọn hàn nípa ìtàkùn ayélujára Facebook. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, aya ìlú mọ̀ọ́ká Mr Ibu, òun ló ti dá ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lóhùn, ìyẹn Very Dark Man, tó sì sọ fún wípé Sátánì òun ni ìwọ ọmọkùnrin tí wọ́n pè ní Very Dark Man yìí. Bí a kò bá gbàgbé wípé ní àìpẹ́ yìí, ó ní Very Dark Man wá sórí ìtàkùn ayélujára tó sì sọ wípé òun fẹ́ pe aya Mr Ibu síta lórí ìtàkùn ayélujára nítorí wípé kò fẹ́ràn ọkọ rẹ̀ dénú, owó ọkọ rẹ̀, pàápàá èyí tí àwọn ènìyàn dá fún òun ló fẹ́ máa ringin mọ́. Bí arábìnrin ọ̀hún ti ń béèrè fún owó náà láti máa fi ṣararin dín, ó sọ eléyìí lórí ìtàkùn ayélujára. Ní báyìí, arábìnrin náà ti wá dá lóhùn lórí ìtàkùn ayélujára náà wípé kò sí orúkọ mìíràn tá a bá máa pè wọ́ Very Dark Man yìí bí kò ṣe àsáánì. Bí ó ti sọ èyí tán lórí ìtàkùn ayélujára, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà tiwọn hàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé wàhálà tí ìṣàkóso àná fi sílẹ̀, ó ní àwọn jogún bá nínú ìṣèjọba tàwọn. Ààrẹ ló sọ eléyìí nínú ìpàdé ìdúnàdúrà eléyìí tí ó ṣẹlẹ̀ ní ilé ìfowópamọ́ Islamic Bank tí ń bẹ ní Saudi Arabia, níbi tí ààrẹ ti lọ láti ṣe ìpàdé pọ̀ àti láti ní ìbáṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú orílẹ̀-èdè Saudi Arabia sí, pàápàá jùlọ ilé ìfowópamọ́ Islamic Bank, wípé kí àwọn lè gbọ́ owó tó tówó, kí àwọn lè gbowó tó ṣe ràngùnràngún láti fi ṣe àwọn iṣẹ́ àkànṣe eléyìí tí yóò mú ara tu àwọn ènìyàn. Nínú ìpàdé èyí tí ààrẹ ṣe pẹ̀lú igbákejì ààrẹ ilé ìfowópamọ́ náà, ìyẹn Mansur Mutau, lẹ́yìn ìgbà tí ààrẹ parí àdúrà tán, ó ní àwọn méjèèjì jọ jókòó sọ̀rọ̀ papọ̀. Ọ̀rọ̀ yìí ń bẹ nínú ìwé àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlúkoro, ìyẹn Ajuri Ngelale, fi sórí ìtàkùn ayélujára rẹ̀. Kò ní jù báyìí lọ fún ajá balẹ̀ ìròyìn amúlúdùn mẹ́wàá wá fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé àwọn ọ̀nà kan wà tí ó dàbí ẹni wípé ó dára lójú ènìyàn, ṣùgbọ́n ìgbẹ̀yìn rẹ̀ ìparun ni. Àjùwàṣe ṣògo rẹni kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.